Aláwọ̀ ẹlẹ́bọ, àwọn aláṣìṣe tí wọ́n ń bú Káyọ̀lá Muhammad, wọn ò jẹ̀bi. Wọ́n sì tún bú Ọlọ́run.
Táàfà kan bá jáde tí máa ń bú wọn, àáfà gan-an òun ló jẹ̀bi.
Àfáà tó wá jáde tí wọ́n ń bú wọn gan ló tún jẹ̀bi.
Lọ́ra wà la gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Ẹ dákun, só ń lọ dáadáa?
Wọ́n ní sọ ń lọ fà. Ọmọ kò síáṣíá.
Ọlọ́run ti wọ́ọ̀nù wa. So ìyẹn tọ́pìkì aláwọ̀ ẹlẹ́ẹ̀kejì, ipa wo ni àwọn mọ̀lẹ́kà máa ń kó nínú àdúrà àti nínú lámọ̀rí èmi àti ẹ̀?
Nínú ìgbésí ayé mi àti ẹ àti nínú àdúrà, ipa wo làwọn màláíkà kó, àwọn angels?
Ìhà wo la lè kọ sí wọn? Báwo la ṣe lè bá wọn lò? Irú ìgbàgbọ́ wo la gbọ́dọ̀ ní sí wọn?
La gbọ́dọ̀ ní sáwọn màláíkà, báwo la ṣe lè bá wọn lò?
Mo wá fẹ́ bi í léèrè tẹ́rí pé tọ́pìkì yẹn ti pé méjì.
Bẹ́ẹ̀ni.
Èwo ni kákọ́ yẹn jú ń bẹ̀? Ṣé ti àwọn mọ̀lẹ́kà ni àbí ti àwọn aláwo tí ò jẹ̀bi, àwọn oníṣẹ̀ṣe tẹ́ pé bọ́n ṣe ń bú ànábì tán bú Ọlọ́run yẹn tí wọ́n jẹ̀bi? Èwo ni ká kọ́kọ́ sọ ń bẹ̀?
Èwo ní káwọn bá wa kọ́ bá tó tòrótòró bẹ́ẹ̀?
Tàwọn ẹnìkan ní tàwọn oníṣẹ̀ṣe ni ká kọ́ bú tòrótòró. Ẹ ṣeun. Tí a bá lọ wo Suratul An'am, ní ìmọ̀ fáàsì tó wà, ẹ̀yin àfáà wa tẹ́ mọ̀ Kùránì, àyà tá a fẹ́ sọ ní bísímìlá lọ́pọ̀ alátàsúkú lẹ̀ sílẹ̀ ìdúnà mídùú lẹ́fẹ̀ẹ́ yẹ́sùbùlá. So tẹ́ bá ti rí Suratul An'am,
Quran chapter 6.
Ẹ rí ń bẹ̀ 108.
Verse 108.
So àwọn pípù yẹn ò jẹ̀bi. Ẹ má jẹ́ àṣẹ lọ́wọ́ ṣe rí. Táwọn aláàfáà bá múra kankan kan, ẹlòmíín nu ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń ní ọ̀rọ̀ alágbára omi máa ń yàtọ̀, ọ̀rọ̀ agbára omi máa ń yàtọ̀, kì í máa lọ bí gbogbo èèyàn lọ. Bákan náà kọ́ la ṣe ń ronú.
Bákan náà kọ́lá ṣe ronú, ọ̀rọ̀ alágbára yóò yàtọ̀ mọ̀nà.
Yóò yàtọ̀.
Káyì.
Ẹ worú àpèjúwe tá a ṣe. Mo rántí àáfàá wa kan kọ́lọ́ bá ń ṣe dáadáa fún un, àáfàá wa Wàsíù Ìwó. Ó ní òun kọ̀kẹ́ mi ń bọ́ bẹ̀. Bẹ́ẹ̀ mi bá bọ́ bẹ̀ kò dáa o.
Ó dá kẹ́mi yóò bọ́ bẹ́ẹ̀ o, bàbá wa sínú wo.
Ó lè ṣeé ṣe kó yíwọ́ o.
Ó lè yíwọ́ o.
Ẹ má jẹ́ mi yíwọ́ bọ́ bẹ́ẹ̀ o.
Ẹ má jẹ́ ẹ̀mí yóò bọ́ bí wọ́n bọ́ lọ́wọ́ bá nàbí o.
Iṣẹ́ tẹ́ ẹ ṣe, iṣẹ́ tí mo bá fẹ́ gba ìmọ̀ràn kẹ́sì ni pé ẹ bá ọba Olúwo sọ̀rọ̀ dáadáa.
O o.
Ọba Olúwo ló kọ́ sí gbogbo ẹ̀.
O o.
Olókọ mi. Torí pé àwọn ará bí yìí ní tí wọ́n ń sìn yẹn, ó ká wọn lára gan.
Wọ́n bá bàrà ẹ̀.
Wọ́n sì bàbára ẹ̀. Èèyàn làwọn náà.
Èèyàn sì làwọn náà.
Tọ́lọ́wọ́ bá dẹ̀ tí ìfọ̀nà mọ̀ wọ́n, agbára wa ò ká.
Kò ká.
Ó ẹ̀ gbọ́.
Bọ́lọ́wọ́ bá sì wá fọ̀nà mọ́ àwọn ará bí lè, agbára wa ò ká.
Agbára wa ò ká.
Ilé wa ò kó.
So ní tí wọ́n ń sìn yẹn, ó jọ wọ́n lójú gan. Àwọn ọlọ́sùn wọ́n ń bọ́ lọ́dọọdún.
Ọdọọdún ni wọ́n ń bọ́, ni wọ́n ń lọ bẹ̀ tìkẹ́tìkẹ́.
Ọlọ́run náà dẹ̀ ń ṣe Ọlọ́run ọba. Ẹ mọ̀ pé èṣù nígbà tó fárígá mọ́lọ́run lọ́wọ́, ó sọ fọ́lọ́run pé àwọn tí ò bá gbàgbọ́, òun jókòó tì á lọ́rùn.
Ó jókòó tí Ọlọ́run ní o.
Wọ́n máa ń fowó, òun fún wọn.
Ó fún wa.
Wọ́n máa ń fọmọ, òun fún wọn.
Òun ló fún wa.
Gbogbo nǹkan bá fẹ́, òun fún wọn.
Tọ́lá níbi ètò èṣù náà ṣe.
Tó bá tóbi tó ń ṣe. Àwọn kan ni wọ́n ń bọ èṣù.
Bẹ́ẹ̀ni.
Nínú ìdílé tiwa, àwa lójúbọ èṣù níjọ́hun, èṣù láàlú ògiri òkò.
Ní oríta.
Ní kò sọmọ Yorùbá tí ò ní èṣù, tí ò ní Ṣàngó, tí ò ní Ọya.
Tí ológun.
Àwọn ẹlòmíì Ògún.
Ọlọ́mí eégún ni wọ́n bọ́ lé wọn.
Ẹlòmíì eégún náà ń bọ.
Eégún jẹ́ mí.
So tí a bá wá sọ pé kinní yìí, a fẹ́ gbà lọ wọn pẹ̀lú ìjà, á dogun lẹ̀ o.
Ogun ni ó fà o.
Bàbá Wàsíìrì Ìwó, ẹ dákun, ẹ má ti ọba ń tìkùtì. Máa ṣe sọ apá rẹ̀ ó ka. Ẹ bá ti ọba ń tìkùtì,
Ìkan ló yọrí sí.
Ibìkan ní ó yọrí sí.
Ìkan ló yọrí sí.
Iṣẹ́ tẹ̀yìn àfa ó ṣe ó ní pé ẹ wá bí ẹ ṣe tù wọ́n. Ẹ lẹ́fẹ́ sagídẹ́ fẹ́ ṣe jihadi, Ọlọ́run lè má ràn yín lọ́wọ́ o. Ọlọ́run lè padà lẹ́yìn yín.
Táwọn tó wá jẹ́ mọ́ gálíbù.
Ẹ tó wàá jẹ́ gáálíbù. Ọlọ́run ọba ó ní èmi ni mo wà lábẹ́ gbogbo nǹkan.
Allah.
Ẹ fi mí lẹ̀. Ọlọ́ni látàṣù wà látàṣù bò lẹ́sìn lẹ́yìn ẹ̀jú náà mi dùn ní láì fẹ̀yẹ́ ṣubú láà.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Ẹ má bu tí wọ́n ń sìn. Ẹ má bu. Ẹ má bu. Ẹ má sọ fún wọn, ẹ má máa sọ fún wọn pé kò sí nǹkan kan bí Ṣàngó tẹ̀ ń sìn.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ kò sí nǹkan kan bí Ògún.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Àgbà ọdẹ kan lọ́dọ̀ wa ń jọ òun Dáúdà là ń pè. Tó bá di àsìkò ọdún, á ní Aláàjì, à èmi ò lè máa bọ̀gùn o.
N kò lè má bọ̀gùn.
Àá máa fi ilẹ̀ ni.
N fẹ́ lábọ̀gùn.
Àbí ajé Ádámọ̀.
Bẹ́ẹ̀ni. Aláàjì nílò ẹgbàá. Bàbá ní kí ló fẹ́ lọ sà ńlá bọ̀gùn.
Àmì lábọ̀gùn.
Òkú kò lọ fẹ́ bá kò lè má bọ̀gùn o.
Ògún yẹn jọ lójú gan.
Ó jọ lójú gan.
Má lábọ̀gùn o.
Ó sì ń nàlé lójú ni.
Á dẹ̀ fún lówó, á dẹ̀ lọ.
Á lọ.
Ó mọ̀mọ́ padà gba Ìsìlámù.
Ó padà gba Ìsìlámù. Pẹ̀lú sùúrù.
Nígbà táwa ń sọ mi ìlú. Yóò wá yára nípa àáfàá tún fún lówó kó ńlá bọ̀gùn. Á ní mo ti dé o. Á ní gbogbo ilé tí mò ń ṣọ́ yìí, ògùn rẹ mo fi ṣọ́ wọn.
Ògùn sọ wọn.
Ògùn ti sọ́ mi lọ, ògùn ti sọ́ mi bọ̀. Nígbà yàrá sọ pé kò sí Ọlọ́run ní gbogbo nǹkan.
Ọlọ́run ní gbogbo nǹkan.
Ọlọ́run tó dá mi ló dá ẹ, òun náà ló dá Ògún.
Òun náà ló dókòó.
Àmọ̀mọ̀ bú Ògún rẹ̀, tá a bá bú Ògún rẹ̀, kò ní bá a ṣiṣẹ́.
Yóò yarí ni.
Yóò yarí ni. Ẹ yé bú tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run. Ẹ rí i pé màá sọ fún yín, àyà Kùránì lèmi máa ń lò. Ẹni tí ò bá wá gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ntójú ẹ̀ bá kàn.
Tójú ẹ bá kan náà ní ìṣẹ̀lẹ̀ yìí.
Lẹ́dálẹ̀.
Òun náà lẹ́yìn náà pẹ́ máa wo social media, ẹ máa lórí sí ibi ọtí ń kọ́ ọlọ́kan bá nàbí.
Ẹ bá wo TikTok, wọ́n ní Kaaba Hajar al-Aswad, wọ́n ló dàbí abẹ́ obìnrin. So oríṣiríṣi nǹkan náà máa fi iná
Oríṣiríṣi
ṣé bá wà la fà á.
Wà la fà á.
Tá a bá jòkó wa jẹ́jẹ́, kí ni kí náà bá débẹ̀? Ànábì ṣe kíní kan. Ṣé wọ́n múná dé kọ́ ẹ́?
ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم.
Ọ̀ ń gbọ́ bọ̀.
كذلك زين لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ọlọ́ni ẹ má ṣe bú nǹkan tí wọ́n ń sìn.
Ẹ má ṣe bú nǹkan tí wọ́n ń sìn.
Àwọn nǹkan tí wọ́n ń pè ní bàbàrà lẹ́yìn Ọlọ́run, ẹ má ṣe bú.
Ẹ má ṣe bú nǹkan tó ń pè bàbàrà lẹ́yìn Ọlọ́run.
Alukurani là ń kà yé o.
Alukurani eléyìí o.
Fàyẹ́sùbùlà kan náà má bu Ọlọ́run.
Káwọn náà máa bu Ọlọ́run, tẹ́ ẹ bá ti ń bú Ògún, tẹ́ ń bú Ṣàngó, tẹ́ ń bú Ọya, tẹ́ ń bú Ọ̀ṣun, tẹ́ ń bú Olóòtú ọ̀gẹ̀dẹ̀ wákàtá, àwọn ló fi Ọlọ́run ọba tí wọ́n bú ẹ̀kan mi.
Ẹ̀rí pé wọ́n ti ń bú, wọ́n ti gbàgbé pé Ọlọ́run ló dá wọn náà.
Wọ́n ti gbàgbé.
Wọ́n ti gbàgbé pé Allah táwọn ń bú náà, Ọlọ́run tiwọn náà ni.
Ọlọ́run tí wọ́n ní o.
Wọ́n ti gbàgbé pé Ànábì Muhammad sàlàsálà
Sọ́lá.
wọ́n wá fi ọba Afẹ̀, wọ́n fi ń wé Ànábì Muhammad. Ṣé pé a ti jẹ́ kí wọ́n sì ṣe, a ti jẹ́ kán sì sọ, a ti provoke wọn.
A provoke wọn, a ti jẹ́ kí a ti kí wọ́n ẹlẹ́dẹ̀ wọn bọ́ lọ́gbà.
Ìyẹn kọ́ kí mọ́ lọ́gbà. Bí ìgbà tá a fìyàn, tá a súnyàn kan gírí.
A ti sún wọn kan gírí.
Ọ̀gbọ́.
Ànàkùnmọ̀lọ̀.
Bí ìgbà Provocation.
A sún wọn kan gírí. Àwọn náà wá bọ́.
Provocation. Tí a provoke èèyàn.
A provoke wọn.
A ti mú mọ́ra láti gbé àtúmọ̀ láti àwa ní gbà fún yín mọ́.
Ànígbà fún mọ́ o.
So níjó ò lẹ rí ọba Kìrìsẹ́nì kó máa ṣe báwọn? Ọba Kìrìsẹ́nì kan yìí ṣe bẹ́ẹ̀.
Ẹ̀sìn bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí ti ń fa wàhálà táwọn alákìídà yìí bá ti dúró, tá bá ti wà pẹ̀lú ọba kan, wọ́n máa ti ọba wọn.
Wọ́n máa ti ní.
Wọ́n ti ọba wọn. Ọlọ́run ní jẹ́ ti Olúwo ṣubú.
Ọlọ́mọdé ti ṣubú o.
Èmi ò kúkú sọ torí pé èmi àti àyípàdé àìjọ gbowó Sáúdí.
Gaskiya.
Mo bá tèmi lọ ní àti lè pàdé bíi jẹkújẹ ládàá tẹ́ jẹ.
Ẹ lè pàdé wa bá lómi bí ìjẹkújẹ tẹ́ ń jẹ wọ́n ti gbowó sáwùn òsì lábẹ́ ìtì kan àfọlọ́.
Àbá yín sòdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráàlú Télúdè, ẹ má ti ọba ń tìkùtì o.
Ẹ má ti kábíyèsí tìlú wo, ẹ má ti bàbá ní tìkùtì.
Ẹ ṣàlàyé Ìsìláàmù fún wọn. Ẹ jẹ́ kán mọ déédéé ẹ̀yin ní tẹ́ ń sọ fún wọn. Ìgbà míì tán bá dẹni kábíyèsí báyìí ni o, báyìí ni, báyìí ni o, wọ́n sọ̀rọ̀ ṣe níwọ̀nba.
Ó ṣe wọ́n bá.
Kí a máa bú òǹṣà wọn gbangba. Wọ́n bú Ọlọ́run.
Ó bu Ọlọ́run. Ó ní má kàtẹ́ iná lọ, iná lọ ń bọ èṣù ni.
Wọ́n bú ànábì.
Ó bu ànábì.
الله عليه وسلم.
Wala tasubbu lazina yad'una min dunillahi.
ولا تسبوا الذين يدعون من دون الله ويسبوا الله عدوا بغير علم.
Wa yasubbu Allah. Ọ̀ ń gbọ́ bọ̀.
كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ọlọ́ni ẹ má bu táǹsì lẹ́yìn Ọlọ́run.
Wọ́n tí wọ́n ń sìn ní ẹ má bu.
Wa yasubbu Allah. Ká má bu Ọlọ́run.
Báwọn náà lè bàbá wa máa bu Ọlọ́run.
Ádìwà yóò dá ọ̀tá sílẹ̀ o.
Yóò dọ́ta lẹ̀.
Yóò dá jẹ́ sílẹ̀ o.
Yóò dájẹ́ sílẹ̀, ara yóò ní fẹ́ gbà á.
Ìbéèrè límì ẹ mọ̀ pé yín lẹ fà o.
Ẹ̀yin sì lẹ fà á. Ẹ̀sìn ní wọ́n pẹ́ yìí lẹ fà á.
Ní wọ́n á ń dùn yín ní ìsìn. Ee, wọ́n bú ànábì, wọ́n ò bú ànábì kàyí.
Káyì.
Ee, wọ́n bú Ọlọ́run, wọ́n bú mọ́kàtẹ́ ń lọ, wọ́n ń ṣe kíkan, wọ́n ò bú, wọ́n ò bú
Wọ́n bu wọ́n fomi sẹ́mísẹ́mí wọ́n fi wọmi Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Rúkìlù Yẹ̀mí nì, àwọn náà fi wé òkè Olúmọ, wọn náà ló kùtà bí ẹ wá bọ́.
Ọlọ́ni kàsálí kàsá yìí àná lè kó lè wọ́n mọ̀ sí àmàlà wọn.
كذلك زينا لكل أمة عملهم.
Ọlọ́ni báyìí la ṣe gbogbo ohun tí gbogbo òjò ń ṣe lọ́ṣọ̀ọ́, iṣẹ́ wọn à ṣe lọ́ṣọ̀ọ́ lójú wọn.
Àṣẹ lọ́sọ̀ọ́ lójú wọn.
A jẹ́ kí kálukú máa rò pé tóun ń ṣe dáa. Ẹ máa kílíkì love and like, ẹ dákun, ẹ dẹ̀ máa share rẹ̀. Gbogbo ohun tí kálukú ń ṣe, àwa la ní kó máa jọ nǹkan lójú wọn. Ó jọ nǹkan lójú wọn.
Ó jọ nǹkan lójú wọn.
Ọlọ́run láwa náà ni.
Àwọn ọlọ́wọ́ bá ní.
ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ṣùgbọ́n o, ọ̀dọ̀ Ọlọ́run ni lẹ́ ń lọ o. Gbogbo yóò jọ padà sọ́dọ̀ Ọlọ́run. So a wà fún ẹni rò pẹ̀lú tẹ̀ ń ṣe. So ẹnìkan máa wá fọ́ gbáyà pé ẹnìkan lọ́mọ náà, ẹnìkan lọ́mọ àlìjánnà. Lóòótọ́ wọ́n fi hàn wá pé Ìsìlámù lọ́nà ká dúró ń bẹ̀. A nídìí ká máa ba tó ń ṣe jẹ́, ká máa bú wọn, ká máa ṣe gbóná dáadáa bẹ́ẹ̀ yẹn kò dáa.
Kò dáa. Ntí òbí náà ní ti ń bí yìí.
Tí òbí ló ń bì.
Ntí tí òbí oní bí lẹ́yìn náà rí yìí.
Àwọn náà máa pè yín. Ọlọ́ni rẹ̀ ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Kúlíyà àjọ àlìkáfìrú náà láhà àbúdù máa ta àbùdù náà. Kùránì sàpútà kí nìyẹn ní ọwọ́ parí ló wà. Ẹ sọ pé ẹ̀yin kàfìrí.
لا أعبد ما تعبدون.
Ṣé mọ̀ pé èsì ọ̀rọ̀ nu? Ń tẹ́ ń sìn yẹn, tẹ́ ẹ rò pẹ́ sìn ni, èmi ò ní bá yín sìn o.
Mi ò ní bá yín sìn ín.
ولا أنتم عابدون ما أعبد.
Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ò ní sin ẹ̀sìn tèmi ń sìn, ẹ máa wo Ọlọ́run. Ọlọ́run ò sọ pé kó tó di pé a bẹ̀rẹ̀ sí bá kèfèrí jà, àjẹ́ kan wá disturb wa àbí kan tọ́ wa, àwa kọ́ la gbọ́dọ̀ máa tọ́ wọn.
Àwa kọ́ la gbọ́dọ̀ máa tọ́ wọn. Ogun ìjà àbájá yóò máa jẹ́ defensive.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ máa ṣe wáàsí fún wọn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. A gbọ́dọ̀ máa mú wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kì í ṣe pẹ̀lú ìjà. Ogun yíhun, Ṣàngó yíhun, kíní kan, ó pokùnso ni, Ṣàngó ó pokùnso ni.
Àtẹ̀yìn àtẹ̀tẹ̀jọ bọ iná lẹ́nu wí.
Iná lẹ́nu wí dídá.
Ọlọ́run ò dẹ̀ tí ìfọ̀nà mọ̀ wọn.
Ọlọ́run ti fọ̀nà mọ́ wá, ọtí gbọ́dọ̀ máa pín iná fún wa.
Ọ̀ gbọ́dọ̀ mọ pé náà fún wọn.
Ọgbọ́dọ̀ pín iná fún wa.
Wàlá tó àbìdú náà máa búdù. Ẹ̀yin ò ní sin tèmi náà ń sìn. Wàlá nà ábìdú.
ولا أنا عابد ما عبدتم.
Níta ń sìn mi ò ní bá ń sìn.
Ní bá ń sìn.
Wàlá hàntún ábìdú náà máa búdù.
ما أعبد لكم دينكم ولي دين.
Kábùlà múlì bí jihadi.
Ó tó nípa pàkálẹ̀ láwọn ọmọ aláṣẹ pẹ́tọ̀ ọ̀yá jẹ́ àlókò.
Ẹ ní ẹ tẹ́ ń sìn ẹ má sìn.
Ẹ má sìn.
Tèmi ń sìn ẹ má sìn.
Ẹ tẹ́mi sìn ẹ ní bá mi sìn.
Èmi náà ní bá ń sìn
Èmi náà sì ní bá ń sìn tẹ́ ń sìn.
Orílẹ̀-èdè wa tá a wà lónìí, ẹ̀sìn tó wà ń bẹ̀ ó ju mẹ́ta lọ, wọ́n kàn ń pè mẹ́ta ni.
Wọ́n kàn pé mẹ́ta ni.
Àmọ́ ká pé mẹ́ta. Wọ́n ti ń fún ẹ náà lọ́lùdé fa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń fún ẹ náà lọ́lùdé. Àwọn stéètì kọ̀ọ̀kan ti ń fún ẹ lọ́lùdé. Ẹ jẹ́ àṣẹ pẹ̀lẹ́ o.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bó bá wù yẹn lè ní àáfàá, bóyá àáfàá agbára omi náà ti ń ṣe bó ó ti ń sáwó.
Aláwo.
Ẹ kú pé a ní àfọ yẹpẹ̀, mo fara mọ́.
Àbí.
Lọ́rọ̀ ara yín kò dúdú.
Ara yín kò tọrọ. Ẹgbẹ́ kò tọrọ.
Ẹ̀yin comparative, ẹ má bú Jésù o.
Má bú Jésù.
Bẹ́ẹ̀ bá ti bú Jésù, àwọn Kírísítẹ́nì náà ó bú ànábì.
Ó bú Káyọ̀lá Muhammad. Ẹ má sọ pé Jésù ọlọ́kọ́lọ́kọ́ lọ yàgbàdo. Dá kébù ni.
Ẹ máa ṣe wáàsí yín pẹ̀lú ikima.
Pẹ̀lú ọgbọ́n òye.
Wàlímọ́ ìsàtì àṣà
Àti wáàsí tó dá tí ó máa mú ọkàn wọn tutù.
Wàjádìlú bí láti yà àṣà nù.
Ìjìyàn tẹ́ bàbá wọn jìyàn náà, ìjìyàn tó dáa ni.
Inna rabbaka huwa a'lamu biman dalla an sabilihi.
Ọlọ́run nìkan ló mẹ́ni tó sọnù kúrò lójú ọ̀nà ẹ̀.
Wa huwa a'lamu bil muhtadin.
Ọlọ́run tẹ̀ mẹ́ni tó mọ̀nà.
Ẹ jẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká rọra.
Ọlọ́run ló mọ ọmọ àlìjánná o.
Ọlọ́run nìkan ni.
Ọlọ́run ló mọ ọmọ àlìjánná.
Ọlọ́run nìkan ló mọ ọmọ àlìjẹ́nnà.
Kálukú ń gbìyànjú ni, kálukú ń ṣiṣẹ́ ni. Ṣùgbọ́n pé ẹnìkan lè sọ pàtó pé òun wà àlìjánná, kò sẹ́dá tí ò lè ṣe mistake.
Kò sí.
Tá a bá rí ẹnìkan tó ṣe mistake nínú wa, èmi máa ń sọ, irú ẹnìkan nísìnyí tí ń gun kẹ̀kẹ́, tí ó gun kẹ̀kẹ́ wojú agbo tó lóun wèrè Ọlọ́run. Bójú àti ẹ̀jẹ̀ wèrè Ọlọ́run tó wá bẹ́ẹ̀ lé ẹ̀.
Tó bẹ́ẹ̀ ní ẹ, àbúrò ara rẹ ní mímú kẹ̀kẹ́.
Àbóbú ẹ.
Àbókú ẹ, àbóta, ó kú ó kú ẹ ló ṣe fún ẹ.
Síbó ló ń gun kẹ̀kẹ́?
Fún ẹ ní kú kẹ̀kẹ́ rẹ, o ní láti máa kú.
Ìbá ìjókòó ní ọmọláńké. Ó ní ọmọ tí ń.
Ìwọ kọ́ lọ dájú ẹ̀.
Kí ni tiẹ̀?
Kí ni tiẹ̀ láti máa kú ara àwọn wèrè súnfí ni o?
Èmi ò ní sọ pé kò dáa. Ó dáa lójú ẹ̀, ó pè ẹ́ ni.
Ó béèrè ní kò sí tó kàn ẹ́ láti máa kú.
Èmi ò lè jòkó lórí kẹ̀kẹ́ sísìn.
Kò tẹ́mi lọ́rùn, èmi ò fẹ́.
Èmi ò mọ kẹ̀kẹ́ gùn mọ́.
Mo ò sì lè fẹ́ kàn máa la kí ó máa tì nígbà tí a bá ti
Bẹ́ẹ̀ sì lè jòkó Lexus ńláńlá senior.
Senior one.
Venza.
Venza Range Rover wà bẹ́ẹ̀.
Range Rover.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ní ká máa tì mí kẹ̀kẹ́.
Ká máa tì mí kẹ̀kẹ́, ká máa tì mí lọ́pàpà.
Àbí Kí n gun kẹ̀kẹ́ nígbà tí ìyá wèrè. Àmọ́ ó gun kẹ̀kẹ́ ni òun ti nígbà tó ọ̀dọ́dọ̀ mi.
Ọ̀dọ́dọ̀ mi.
Ìgbà tí ò dọ́dọ̀ ẹ, kí ni pọ́blẹ́mù ẹ?
Èwo ni pọ́blẹ́mù ẹ? Kí ló kẹ́ láti máa bú u? Pé ká máa wèrè súfì ni o.
Ó sì bẹ́tà ju ìwọ tó ń jálù yẹn lọ.
Ó bẹ́tà ju ìwọ tó ń jálù yẹn tó ń bí fíìmù yẹn tó ń bú yẹn lọ.
Tó yẹ pé ọmọjú nákìdù Afẹ́ kórọ́dù, afẹ́ sẹ́rádù, wàláì wèrè Ọlọ́run ó sàn jù ọ lọ.
Nákìdù lásán. Wèrè Ọlọ́run sàn jù ọ lọ ní times 10.
Ọfẹ́ kórọ́dù, ọfẹ́ kórọ́dù, rọ́dù, rọ́dù.
Ọfẹ́ kórọ́dù. Ọ̀dá wà sí tiẹ̀ ṣe ní láyé.
Rọ́dù.
Àbíkọ́ lọ gbé fídíò ní fídíò kọ́ máa kórọ́dù gbé tọ̀. Olóòtú sì ni wọ́n náà ìwọ́n ló mọ̀ kankan.
Wèrè Ọlọ́run ó sàn jù ọ lọ.
Ó sàn jù ọ lọ ní times 10, ó bẹ́tà rẹ̀.
Torí kò dọ́dọ̀ ẹ.
Kò dọ́dọ̀ ẹ. Fúnra ẹ̀ ní máa ń ṣe nǹkan tiẹ̀.
Kò dẹ̀ kó bànújẹ́ bẹ́ẹ̀.
Kó bànújẹ́ bẹ́ẹ̀.
Àwọn tó ń kórọ́dù fún wọn ò lè ṣe láyé.
Wà tó máa lé sí lókù.
Àbí tó bá tó máa lé sí lókù. So ẹ̀ kàn blood lójú ara yín. Ọlọ́ni rẹ̀ Ànábì wa Muhammad. Sọ fún wọn pé ẹ̀yin tẹ́ ẹ kọ́tọ́ lọ́hùn láhà àbúdù máa tá àbùdù náà.
لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد.
Lakum dinukum.
ولي دين.
Ṣé ẹ máa wo tọ́lọ̀ ń sọ? Lákùndínù kún wàlẹ́ àdínì. Kẹ́mi ó kírun ní tèmi. Ẹ̀yin ẹ máa ṣe tí.
Wọ́n ṣe tí.
Ẹ bá máa bẹ́já sógun. Lákùndínù kún wàlẹ́ àdínì. Mo rántí apálára. Àwọn bàbá wa pìtàn ẹ̀ fún wa ni. Wọ́n ní nígbà ayé rẹ̀, wọ́n ní máa fi orò ní gbangba.
Afáàsì ni.
Àfa àpálára, àfa bìsìríhù. Àwọn bàbá mi ní sojú àwọn ló sì fáwọn rí báyìí, fáwọn ti dẹ́kọ̀ọ́. Torí 1940 ni bàbá mi dẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ìtàn tán pa fún wa. Wọ́n ní àwọn máa lọ wo wá sí ẹ̀ dáadáa. Bá ṣe fi rò yóò fi hàn, yóò gbé eégún, pé eégún re o, kò sí kankan bẹ́ẹ̀ o. Nǹkan pè lógún re o, nǹkan pè lọ́ya re o, bí Ṣàngó ti rí re o, kíni kan.
Ọ̀yà ni o. Ifá tí ń dá ní o, ẹ tó kúrọ́ lásán ni.
Ìfàtán dáre o. Ṣé nígbà tó dójú ẹ̀, àwọn tí bí fi ẹ̀mí ara wọn jẹkú. Wọ́n gbé láàrin wáàsí, ojú wáàsí náà ti gbé. Wọ́n sì pa á sínú odò, wọ́n pa á sínú omi. Wọ́n mú àwọn náà o. Tó ra gbọ́rọ̀ yìí, àwọn ọ̀tẹ́ká family, ìjọba dájọ́ fún wọn o. Ṣùgbọ́n àáfàá ńkọ́, wọ́n pa á.
Apá ọlọ́run mo lè kó tuntun máa lásán.
So gbogbo orú àwọn kan yẹn kò nítumọ̀.
Onítùmọ̀
Kò sọ pé káàfáà yẹn wà lìjánà, kò ní kó wọná.
kò ní kó wọná.
Tọ́rọ́ lọ ti wọ́ọ̀nù wa.
Gaskiya ẹ̀nà làbá akọ́dó.
So ẹ̀rẹ̀ ó kú sẹ́yìdì ní mú. Ẹni bá ti kọjá àlà, ẹni tí ò bá ti gbọ́rọ̀ sọ́lọ̀ lẹ́nu tó bá kú, kò kú kò sẹ́yìdì lọ́dọ̀ tèmi. Mi ò ká kún sẹ́yìn.
Allahu Akbar.
Ọlọ́run ti sọ fún wa.
Allahu
الله.
Látàsúgbù ẹ mọ́ bú ọ̀gbọ́.
ولا تسبوا الذين يدعون من دون الله ويذوقوا الله عدوا بغير علم، ويذوقوا الله عدوا بغير علم.
Ẹ má bú tán sìn.
Ohun tí wọ́n ń sìn òkú ní Ṣàngó ní Ọya ní Ìrẹ̀lẹ̀ ní Eégún ní gbogbo tí wọ́n ń sìn kó dàpọ̀ ìdórí ẹ̀yọ̀ ẹ má bu ẹ má bu tí wọ́n ń sìn.
Ẹ má bú. Ẹ wá lọ dúró níwájú ibi tán ti ń bọ̀ fún. Ẹ wá ìbẹ̀lẹ̀ tí wọ́n ń ṣe wá sí.
Wọ́n á ti wá síwájú bí ẹ ti ń bí ajá sókun.
Ẹ ti ń bájá tó kù.
Wọ́n fi ẹ̀bí ajá wọ́n fi yí ọ̀la. Kí ló wá lọ́dọ̀ wọn?
Nígbà tá à ń wá ilẹ̀ àwíìsì tá à ń kó ètò ibi tá a lò tá à ń lò gbà á mọ́. A wá lọ sí Ṣìmáwá àbọ̀gbàgbé. A wá wò pé a wá rí ilẹ̀ náà ó tẹ́ rẹ́rẹ́rẹ́. Àwọn wo ló da ọ̀dà síbí? Wọ́n láwọn rìdíìmù. Wọ́n ní a gbọ́dọ̀ dúró bí.
Àgbọ̀dọ̀ tó ń bì yìí.
Níjọ́ tá a bá fẹ́ ṣe nǹkan pàtàkì, wọ́n bá ti ọ̀nà wọn kọ́.
Àbí kí la fẹ́ ṣe ọ̀sán ni lọ́nà.
Àwọn náà ṣe ọ̀nà, wọ́n ti ṣe ọ̀nà. Owú tí owú bá gbé wọn, àwọn mùsùlùmí rẹ̀ ó yá ẹ ti ọ̀nà. Mo ní ẹjẹ́ wá ti àsìkò míì.
Àwa ti àsìkò míì láti lówó díẹ̀ bá wọn.
La fi lo owó díẹ̀ gbà á. Nígbà sì débẹ̀, Ọlọ́run ní tọ̀ ibi náà ni ẹ dúró ń bẹ̀. So àwọn tẹ́ bá ti rí àáfàá tó ń lọ wájú ṣọ́ọ̀ṣì, ó ti kọjá yìí ẹ.
Ìkọjá àyè ni káfọ́ wa bọ́ síwájú ṣọ́ọ̀ṣì wá bẹ̀rẹ̀ sí máa pé tọ̀ òun ti wá sí ìkọjá àyè ni ìkọjá àyè ni o.
Kọjá yìí. Kìrìsìtẹ́nì náà ò sì gbọdọ̀ dúró wájú mọ́sálásí.
Kìrìsìtẹ́nì náà olówó agbọ̀rọ̀ bọ́ síwájú mọ́sálásí wọ́n wá pé ẹgbẹ́ yípadà ẹyí padà sípò ìkọjá àyè ni.
Èyí tó bá kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dárú ẹ̀ wò, wàláì ìkan sáré kú léjéléjé. Mo ti pe ọlọ́pàá, bó ṣe rí pé wọ́n ń dóyìí ká báyìí sẹ́ẹ̀rí, ó gbàgbé máìkì gan, ó họ ni.
Bẹ́ẹ̀ni. Eré bẹ́ẹ̀ni ó wọ ni
Èmi mo tó sọ fọlọ́pàá ẹgbẹ́ ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ dákun, mo fún lówó. Ọ ní right
kò ní ẹ̀tọ́.
láti dúró níwájú mọ́sálásí kó ló fẹ́ preach.
Ọlọ́fẹ́ máa pírísì kò lẹ́tọ̀ọ́.
Ìwọ náà lẹ́tọ̀ọ́ láti dúró tòsí ṣọ́ọ̀ṣì kó ló fẹ́ preach.
Ọlọ́fẹ́ pírísì ìjà ẹ̀sìn lọ́wọ́ yẹn.
Lákùndínù kún
ولي الدين.
kí kálukú mójútó tiẹ̀.
Kí kálukú mójútó tiẹ̀.
Kí ló wá ń fa wàhálà yìí? Òun náà ní pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìwọ̀n ara wọn.
Ọ̀pọ̀lọpọ̀ mọ wọn ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kí kálukú dúró níwọ̀nba rẹ̀. Nípa màláíkà, wọ́n ní mùsùlùmí òdodo a gbọ́dọ̀ ní ní àkídà pé yóò mínú lè mùsùlùmù Bí màláìkàtì Allahi ta'ala wa annahu.
يؤمن المسلم بملائكة الله تعالى.
Mùsùlùmí gbọ́dọ̀ nígbàgbọ́ sí màlẹ́kà. Ó ní àwọn tí orúkọ wọn hàn síta, ó láwọn tó wà nù Kùránì, ó láwọn tí ò sí nù Kùránì. But àmì wo la fi ń mọ màlẹ́kà? Àáfàá tí ò bá dáàrin mọ̀, ó gbàgbéra díẹ̀. Màlẹ́kà ń bẹ, wọ́n sì pọ̀ ju àwọn èèyàn lọ. Ọlọ́run wa sọ pé àwọn ni ẹ̀dá min ashrafi aliki.
وأنه خلق من أشرف خلقه.
Wọ́n ga, ẹ̀dá tó ga ni wọ́n wá ìbádùn.
وعباد مكرمون من عباده.
Ẹrú kan tó lápẹ̀lẹ́ nínú ẹrú Ọlọ́run ni alákàwọn mi núrì.
خلقه من نور.
Ìmọ́lẹ̀ lọ́lọ́run fi dá wọn.
كما خلق الإنسان من صلصال كالفخار.
Gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe dá ọmọ èèyàn nínú arọ̀fọ̀ sówájú.
وخلق الجان من مارج من نار.
Adáwọn àlìjànú nínú èkìkí iná.
وإنه تعالى وكلهم بوظائف فهم بها قائمون.
Wàhánà tààlà wàkálà ń bí wà sọ ifá.
وأنه تعالى وكله بوظائف.
Ọlọ́run ti ó fi wọ́n ti mímọ́. Àwọn mọ̀lẹ́kà, àwọn èèyàn mímọ́ làwọn, ẹ̀dá mímọ́ ni wọ́n. Wọ́n ìdọ̀tí bí àwọn èèyàn sówájú.
وهم بها قائمون.
Wọ́n dúró lórí mímọ́ fàmínìhùn.
فمنهم الحفظة على العباد.
Ó wà nù wọn àwọn tí ń ṣọ́ àwa ẹ̀dá tó ti yé ń sìn, tó yẹ pé Ọlọ́run ní ká máa ṣọ́ àwa ẹ̀dá nínú mọ̀lẹ́kà tọ́lọ̀ yàn ti wá nsọ́nlẹ̀.
والكاتبون لأعمالهم.
Ó wà nù àwọn mọ̀lẹ́kà tí ń ka, tí ń kọ iṣẹ́ wa kalẹ̀, iṣẹ́ tá à ń ṣe tí ń kọ́ lẹ̀.
ومنهم المؤكلون بالجنة.
Ó wà nù wọn tá a fi ti àlìjẹ́nà.
ونعيمها.
Àti dẹkùn àlìjẹ́nà tá a fi wọ́n tì.
ومنهم المؤكلون بالنار وعذابها.
Àwọn nù wọn tá a fi ti iná àti ìyà iná. Báwo la ṣe mọ màlẹ́kà? Gbogbo tó bá ti jẹ mọ́ ìlù ìlù ìlù, màlẹ́kà ni. Tá bá sọ pé rọ́kọ̀ ya ìlù, kì í ṣàlìjànú o. Àáfàá tó bá sọ pé àlìjànú ni, kò yé dáadáa ni, mistake ni. Rọ́kọ̀ ya ìlù ó ní màlẹ́kà tá a fi ti ọjọ́ Sunday. Rọ́kọ̀ ya ìlù. Ọjọ́ Monday ó ní Jìbìrìlù, Jíbúrà ìlù. Èdè àǹbàrání ní orúkọ àwọn màlẹ́kà. Orúkọ tó ń mú wá èdè àǹbàrání ni, èdè Ìbúrù. Wọn ò sì yí padà. Tó bọ́lọ̀ ń ṣe fílẹ̀ náà nù, bọ́lọ̀ bó ṣe wà nù Kùránì náà nù. Ṣùgbọ́n àwọn tó wà important, àwọn mẹ́ta la gbé sínú Kùránì. Àwọn mẹ́ta yẹn ni Jìbìrìlù, Míkáílù, àbí ká pé méjì, àwọn méjì, Jìbìrìlù àti Míkáílù. Ìyẹn wàá túmọ̀ sí pé àwọn yòókù wọn ò sí, nítorí pé ó wà nínú ìwé tá a fún Mùsá.
الصلاة والسلام.
Àwọn orúkọ wọn wà nínú ìwé tá a fún Ísá, àwọn orúkọ mọ̀lẹ́kà wà, ó ju méjì lọ. Ìyẹn làwọn onímọ̀ fi wá ṣàjọ fún ìwúlò àwọn ọmọ Ádámọ̀. Wọ́n ṣe ìtọpinpin, wọ́n sì wádìí, wọ́n rí pé rọ́kà yá ìlú òun ní ṣiṣẹ́ níjọ́ Sunday, Jìbìrìlù ní ṣiṣẹ́ níjọ́ Monday, Sámúsàmáhìlù ní ṣiṣẹ́ ní Tuesday, Míkáìlù ní ṣiṣẹ́ níjọ́ Wednesday, Sọ́dífà yáìlù ní ṣiṣẹ́ níjọ́ Thursday, Anna yáìlù ní ṣiṣẹ́ níjọ́ Friday, Kásfà yáìlù ní ṣiṣẹ́ níjọ́ Saturday.
Thursday, Friday. الله أكبر.
Ìyẹn lọ́lọ́run fi ń sọ fún wa. Ọlọ́run ní mọ́ńkánà àdúrà ní Jibril wà Míkálà, ìtọ́lọ̀ ti dákọ̀ méjèèjì sọ́tù nìsáì náà ló wà fẹ́ẹ̀nà láàdúrà lè káfíìrì náà. Ẹ gbọ́dọ̀ bá Jibril àti Míkálà ṣọ̀tá o. Kẹ́ máa sọ pé nítorí pé gbà fọ́lọ́hun kò sí tó kẹ́ pẹ̀lú màlẹ́kà.
Ẹ gbọ́dọ̀ fọlá wọn tọrọ ni, ṣùgbọ́n tẹ bá ti ń ṣàdúà, àjíbùbí àkì Jìbìrìlù, a máa sọ bẹ́ẹ̀.
Wọ́n á sọ bẹ́ẹ̀.
Ó correct. Dá mi lóhùn lọ́la Jìbìrìlù tó jẹ́ òránṣẹ́ rẹ̀. So wọ́n fi orúkọ màlẹ́kà kú pamọ́ ni. Àwọn oníwádìí wọ́n ní àsàrà ìlú ni. Ìwọ ọba ní ọba sọ pé kì í sàsàrà ìlú lọ́dọ̀ tiẹ̀ nìyẹn.
Lọ́dọ̀ tí ẹ nìyẹn.
Ọ̀rọ̀ yẹn ò dókè.
Lókè.
Àsàrà ìlú la mọ̀ sí mọ́lákù lè mọ́tì. Àsàrà ìlú la mọ̀ sí. Bí ìbá wá sàsàrà ìlú lọ́dọ̀ tiẹ̀, ọ̀rọ̀ yẹn ò dókè.
Kò dókè, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ọkàn ń dààmú ni. Ó dàbí kíní kan tán ní wàá wí kó lè wádìí yá ìmú náà tó ní àṣọ ara wàá wí kó lè wádìí yá ẹ̀ kàn ń dààmú láì nínú kòtò. Ẹ̀ ń ṣe lóbìnrin po ni. Àsàrà ìlú, ìsìráfílù. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ó wà. Tá a bá wo Suratu Nisa'i náà, 136.
Quran chapter 4 verse 136.
136. So ibẹ̀ lọ́lọ́run ní bisimilahi rahman wa man yakfur billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir faqad dalla dalalan ba'ida.
ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا.
Ọlọ́ni wa man yakfur billahi, ẹni bá kọ tọlọ́hun, wa malaikatihi, tó níta màlẹ́kà bò ó, tó ní kò sí tó kàn pẹ̀lú màlẹ́kà, so wa kutubihi, tó ní tírà Ọlọ́run ò jẹ́ nǹkan, wa rusulihi, tó ní tàwọn òjíṣẹ́ Ọlọ́run jẹ́ nǹkan, wal yawmil akhir, tó sì ní kò sí tí jẹ́jọ́ kan yìí, faqad dalla dalalan ba'ida.
Ó ní kò ní àwọn òjíṣẹ́ Ọlọ́run.
Tó ti yẹ yín sìn, ó ti sọ.
Ọ̀nà títọ́ ti jìn.
Ẹ jẹ́ àlọ́wọ́ Suratu Ra'd, ibi tọ́lọ̀ ti ní làwọn mọ̀ ákìbáàtù, àwọn màlẹ́kà kan náà ní o, lọ́lọ́run ròyìn ẹ o, làwọn mọ̀ ákìbáàtù mi bẹ́ẹ̀ ní àdéhùn àmì alífẹ̀ yìí. So àwọn màlẹ́kà wọ́n ṣe pàtàkì, ń ló fi dáa tá a bá ń ṣe àdúrà ká máa lo tùràrí, àwọn tùràrí olóòórùn tó dùn. Àwọn màlẹ́kà máa ń fẹ́ gan, agbára wọn ìmáa lé àlìjànú burúkú lọ. Àlìjànú burúkú kì í dúró ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ màlẹ́kà, ṣùgbọ́n tí nǹkan bá ń tí nǹkan bá ń dọ̀tí, àbá òjò kan bá ń dọ̀tí, àwọn màlẹ́kà máa ń jìnnà síbẹ̀.
Wọ́n máa sá fún òórùn burúkú.
Wọ́n máa sá fún òórùn burúkú. Ṣètánì àwọn aráyè nàyẹ́.
Ọ̀rọ̀ ayé nàyẹ́ tiẹ̀.
Aráyè nàyẹ́, inú rẹ̀ máa dùn. Tó ẹ máa fi tùràrí olóòórùn tó dáa.
Àwọn olóòrùn dọ́dọ̀ ẹ̀ ní a máa fi.
Ẹ máa lo lọ́fíńdà sábíyá yín.
Lọ́fíńdà olóòrùn ká máa lò sábíyá.
Ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà.
Ẹ máa fi sígbà àyà, ẹ máa fi lọ́fíńdà sígbà àyà, ẹ máa fi sí ẹ̀yìn etí.
Ẹ̀yin etí wa ká máa fi síbẹ̀.
Kẹ́ tó sùn.
Ká tó sùn.
Ṣètáàní ò ní ráyè máa dẹ́rù bà yín nípa pé kẹ́ máa lálàákàlà.
Ọmọ aláàlá ọmọ ajẹjẹkújẹ lójú
Ọlọ́ni làwùmù akìbáàtù mí bẹ́ẹ̀ àdéhìí.
له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله.
Ọlọ́ni làwùmù akìbáàtù, làwùmù akìbáàtù, àáfàá àlè ọ̀sùn ni ẹ́ kí ni à ń ṣe ọ́?
له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله.
Ẹ máa gbà fúnra yín ni. Làwù.
له معقبات من بين يديه ومن خلفه.
Ó ní ó kàgùn sí wọ, ó kàgùn sí ọ, màlẹ́kà. Làwù muakibatu, ó wà fún ọ, muakibatu, màlẹ́kà tó kàgùn sí ọ, ó wà fún ọ.
Àlékà tó bá kò sí ẹ wà fún ọ.
من بين يديه ومن خلفه.
Ó wà níwájú, ó wà lẹ́yìn.
Wà lẹ́yìn.
يحفظونه من أمر الله.
Tí ń gáìdì rẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Pẹ̀lú àṣẹ ti Ọlọ́run.
Tó ti yẹn báyìí nísìnyí. Tá a bá sọ pé yárùkà yá ìlú kún bí sínú láàyè bí mú àwìnà tí alákọ̀ọ́dọ̀ àjàyí.
على قدر
Wọ́n rò pé ń gbọ́.
Tábà sọ pé yá lọ́kà yá ìlú.
يا إلو بإذن الله بمعاونته على قضاء حاجتي.
Tábà sọ pé yá Jìbìrìlù.
يا جبريل قم بإذن الله بمعاونته على قضاء حاجتي.
Àwọn mọ̀lẹ́kà ní àṣẹ Ọlọ́run ni wọ́n fi máa dúró. Bẹ́ẹ̀ bá ti ń ṣe síkìrì, tí síkìrì bá pọ̀, síkìrì nǹkan ó tún máa máa produce àwọn mọ̀lẹ́kà. Àwọn mọ̀lẹ́kà ó máa pọ̀ sí i. Tá a bá tún ọdún sọ́rọ̀tù tọ́ríkì, Ọlọ́run tún júwe wọn, ó tún tọ́ka sí wọn. Láti ṣe ẹ̀sọ́ fàṣífà tọ́lọ́ ni wọ́n sọ mẹ́wàá tọ́ríkì wọn.
والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ.
In kullu nafsi lámàní àléhà áàfìsù.
إن كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مما خلق، خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر.
Ẹ máa gbọ́ in kullu nafsi yẹn mo fẹ́ lò. Lámàní àléhà áàfìsù. Sáríìtù pẹ̀lú jàwábù rẹ̀ méjèèjì lọ́jọ́ papọ̀. Gbogbo ẹ̀mí ló ní olùṣọ́ tá a yàn tí.
Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ló ní olùṣọ́ tá a yàn tí.
Nkúlì náà yẹn òní múkútàdá.
Bẹ́ẹ̀ni.
Làmàlẹ́ áfíìsù òní abàrò.
Bàbá rò.
Áfíìsù ni màlákùmọ́ akálùbì yìí.
Ọ́fíìsì náà ni màlẹ́kà tá a yàn tí.
Yá fàṣúnà omi náà múri láàyè.
Ń sọ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Tọ́lọ̀ ń wínú. Ẹ wọ́n gbé ti màlẹ́kà bó ní kíni kan ọ̀gbọ́nù.
Ó gbọ́ nìyẹn lọ́ba ti ní ti màlẹ́kà báwo ó gbọ́ nìyẹn.
Orúkọ gbogbo wọn ò lè hàn nínú Kùránì. Báwọn sàábé ṣe pọ̀ tó àwọn sàábé pọ̀, sàábé pọ̀, sàábé ànábì pọ̀.
Apọ̀.
Orúkọ Sẹ́ẹ̀dù nìkan ló wà nù Kùránì.
Ọ̀sìọ́.
Sókò Abubakar wà nù Kùránì.
Kò sí bẹ́ẹ̀.
Sókò Umaru wà nù Kùránì.
Kò sí bẹ́ẹ̀.
Lọ́wọ́ ní orúkọ.
Báwọn ẹbí ṣe fẹ́ràn sẹ́ni náà lè tó kò sókò ẹ̀ bẹ́ẹ̀.
Bó ṣe fẹ́rẹ̀ tó kò tó pẹ́ bẹ́ẹ̀. Àwọn ní ẹ Jìbìlì àti Míkálà nìkan ló wà nù Kùránì. No! Ẹ̀kọ́ ni gbogbo nǹkan.
Ẹ̀kọ́ ni.
Èèyàn lè mọ náwù kó mọ sọ́rífù dáadáa, kó mọ bàlágà, kó mọ mọ́ntìkì, kó tún wá lọ mọ, kó wá jẹ́ pé ó wá mọ, ó wá lọ, yóò wá gúdù dáadáa níbi elémọ̀ ìsáàbù wálé àwòfáàkù.
Yóò ní ayé láwọn ibì kan.
Yóò lọ ayé láwọn ibì kan.
Láwọn ibì kan.
Ọ̀ lè mọ gbogbo mọ̀tá.
Ó lè má gbogbo màtá.
Àwọn tó mọ òfáàkù wọ́n mọ orúkọ wọn yà á tì mí bó ṣe wù wọ́n. Wọ́n ìṣẹ̀lẹ̀ bọ.
Ìṣẹ̀lẹ̀ bọ̀.
Ìmọ̀ ni.
Ìmọ̀ ni.
Kò yé ọ ni.
Kẹ́kẹ́ ìmọ̀ ni.
إن كل نفس لما عليها حافظ.
Wọ́n ń gbọ́ bọ̀.
إن كل نفس لما عليها حافظ.
Gbogbo ẹ̀mí lópin ìgbà tí máa ń bẹ lórí ilẹ̀ áfíìsù yẹn ní àwọn ọ̀rọ̀ tá a máa bára wa sọ pé ó gbọ́dọ̀ ní spiritual doctor.
Ó gbọ́dọ̀ ní spiritual doctor.
Ó sì gbọ́dọ̀ máa lo nǹkan. Má dá lóhùn o.
Dá wọn lóhùn.
Tó ti yé ọ. Bọ́ ọ bá kú, ọ ní sùn sàárè ẹlòmíì o. Sàárè rẹ lọ sùn.
Lọ sùn.
Ẹ̀ẹ̀mẹ́ta ó ní kòtò mẹ́ta ní bẹ fún kálukú. Láti ìgbà tá a bá ti bí wa báyìí títí dógún ọdún, kòtò àkọ́kọ́ nù.
Kòtò àkọ́kọ́ nù.
Bọ́ọ̀ bá ti jìn sí, ó tún di láàrin 20 ọdún sáàdọ́ta ọdún.
Ó
Tọ́ọ̀ bá ti jìn sí, ó tún di àárín 50 ọdún títí dìgbà tọ́lọ̀ bá wí.
Tọ́lọ̀ bá tó wá wí.
So kòtò ẹlẹ́ẹ̀kejì làwọn èèyàn ń jìn sí yìí o.
Làwọn èèyàn kì í sí lóríṣiríṣi.
Kòtò ẹlẹ́ẹ̀kejì, òbí ti ṣe tiẹ̀, wọ́n tọ́jú rẹ̀ o.
Tọ́jú ẹ.
Wọ́n sì rán ọ lọ léèwé.
Wọ́n lọ lọ́léèwé. Kò fọwọ́ ẹ̀ jóná gbà kékeré.
Wọ́n fọwọ́ ẹ̀ jóná.
Wọ́n ti tẹ́kẹ̀ ààrẹ tó.
Wọ́n ti ṣe tiẹ̀. Wọ́n ti pọ́ mọ 20 ọdún.
Ọkọ̀ ọmọ 20 ọdún.
Bọ́ọ̀ bá lọ gbọ́rọ̀ àwọn àfa alákìídà burúkú, á ní tó bá jẹ nǹkan lójú oorun, mú mi sí ẹ̀rí ẹ̀ pa mí.
Ẹ̀rí rẹ̀ pa mí.
I'm sorry for you.
Bóyá ìyàwó ẹ̀ ló gbóúnjẹ mọ́ lójú oorun lọ́kùn máa mú mi sí i.
Máa mú.
Ọ̀yà máa mú mi sí i.
Àfa sọ̀rọ̀ òjò kú
Òjò kú.
Àwọn ẹyẹ ní sẹ̀rí ọ̀rọ̀.
À ń sẹ̀rí ọ̀rọ̀.
Ilé ayé yìí, a gbọ́dọ̀ máa gbé tìfura tìfura tìfura.
Ìfura tìfura ní.
Torí pé bí a bá kú láyé, ọmọ ibi tó jà sí.
Ọmọ ibi tó ń já lọ, ọba kú láyé o.
Ọmọ ibi tó jà sí.
Ọmọ ibi tó já sí.
Ó dà kápẹ́ láyé ká lè ṣiṣẹ́ ọ̀run. Èyí wà nú ẹ̀ṣẹ̀ kì í túbá, ó wá kú.
Wá kú.
Ó bẹ̀rẹ̀ ìyà náà nù.
Ó
Ọlọ́run gan ló máa tijú àgbà. Ọlọ́run ò bágbà tí ọlọ́jà lè tọ́ wò.
آمين.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ni ò tó àgbà wò.
Ni o.
Ẹlòmíì under 20, under 30, under 40.
Ti bá tiẹ̀ lọ. Ó ti lọ.
Ọlọ́run ó tó gẹ́.
Ó tún gbé Ọlọ́run. Àfẹ́kù ọmọdé o.
Àfẹ́kù ọmọdé mọ́. Kí ni ń fà á? Àwọn àfáà ní pọ́blẹ́mù wa. Wọ́n á máa fẹnu já gbogbo nǹkan.
Gbogbo nǹkan ló máa fẹnu ya.
Bíi pé gbogbo nǹkan náà mọ̀ tán.
Ní a ti màtá tí wọ́n.
Ẹnìkan ò lè mọ̀ tán o.
Ẹnìkan ò lè ní màtá.
Aláwọ̀kọ̀ ya ìlú mọ̀lẹ́kà ni kì í sàlìjànú
Kì í sàlìjànú, màlẹ́kà ni kò ní máa pa rẹ̀ lójú òpè lálìjànú.
Gbogbo tí bá ti ń jẹ́ ìlú ìlú, èdè àbárá ní Ọlọ́run.
Èdè Ìbúrú ni Ọlọ́run ni.
Jíbúra ìlú, òjíṣẹ́ Ọlọ́run ní jẹ́ bá.
Òjíṣẹ́ Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Ìsíràfílù, ẹni tí Ọlọ́run máa ránṣẹ́ tó bá ní ìsájà atẹ́gùn ní.
Atẹ́gùn.
Mẹ́kà ìlú, Mẹ́kà omi ní jẹ́ Mẹ́kà.
Omi ní jẹ́ Míkà.
Lọ́dọ̀ àwọn àbàrá ní.
Àwọn alábàárà ní.
Òun la fi màlẹ́kà Mẹ́kà ìlú síbi òjò.
Òun wà ní chájì òjò tiẹ̀.
Mẹ́kà ìlú, omi Ọlọ́run.
Omi Ọlọ́run.
Kò nítumọ̀ pé orúkọ méjì ló wà nù Kùránì kìíní kan no. Ṣé ká sọ pé ogun sàábé àwọn Umaru kìíní kan ká ní wọ́n ṣe sàábé?
Ká ní wọ́n ṣe sàábé ni.
Nígbà tó orúkọ wò sínú Kùránì. Káàgbé wà láwọn kọ lásẹ̀ bí wọ́n tàrà sàwájú náà ká kápẹ́tọ̀ ìyẹn ló ti hàn nù Kùránì.
Òyìn náà láwọn ọmọ pípọ̀ òun nìkan ní sàábé.
Ìjà sì làákà ìmọ̀ pọ̀.
Ìmọ̀ pọ̀. Ìmọ̀ pọ̀. Bàbá tó bá mọ̀ fáànì tiẹ̀ yá àdìmú.
Máa dúpẹ́ lórí ẹ̀.
Máa dúpẹ́ lórí ẹ̀ bá jà sí fáànì tẹlómi. Kọ́ máa fẹnu ya ọ́ bẹ́ẹ̀.
Wà mílíọ̀nù alimusabihuna layla wa nahara.
ومنهم المسبحون الليل والنهار لا يفترون.
Ó wà ní ọmọlẹ́kà tó pé subhanallahi wa bihamdihi ni wọ́n máa ń ṣe.
Wọ́n ní máa ṣe tiẹ̀.
Lọ́sàn-án àtòru.
Lọ́sàn-án tòru.
Wala yaftaruna, wọn ìjà ń bẹ̀.
Wọn kì í já ń bẹ̀.
وأنه تعالى فاضل